Lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ káàkiri náà ni o. Ṣe mọ̀ wípé orí ní dúró fágbọ̀n mọ́ mi ntọ́ bá sì jọ ńlá fi wé ohun èpo ẹ̀pà lọ́jọ́ pósẹ̀ lérí ọwọ́ alábàáhùn ju àrán ọ̀pẹ ẹnu mọ̀dó jẹnu ìrá ẹnu kẹ́kẹ́ jọtẹjà. Àwọn alákatakítí ẹ̀sìn ńlá fi wó ní sùnmọ̀mí, ńlá fi wá àwọn ajínigbé tó gbòde kan. Ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jí gbé ni wọ́n ti ń sọ fún wa ọtọ́dún 4, ọtọ́dún 5 sẹ́yìn báwọn Fúlàní tí ń jí wa gbé kì í ṣe Fúlàní ilẹ̀ yìí. Bó bá já àwọn tí ń fẹ́ràn jẹko Fúlàní ilẹ̀ yìí nù, ṣùgbọ́n àwọn tí ń jí wa gbé tí ń béèrè ransom wọn ni wọ́n ṣe Fúlàní ilẹ̀ yìí. Bó bá ní Fúlàní ilẹ̀ yìí nínú, a jẹ́ pé ìkọ̀ọ̀kan ni yóò jẹ́. Ẹ jẹ́ kí n dẹ̀ tún kí wa pé a kú òjò atura o, òjò yóò tù wá lára o. Ọ̀rìnrìn tí oyún wọ́n mọ ilé iná máa ń pè ní weather for two, àbí bò ní tó sìn weather for two náà pè. Àsìkò yìí ni oyún máa ń pọ̀, ẹ ń bá ní tí ó fún wọn jẹ. Àsìkò yìí lóyún máa ń pọ̀, tọkọ-tìyàwó ọ̀rọ̀ láǹfààní àti fararora wọn dáadáa, wọ́n á ní káró mú ooru mára tọ́dà. Kí ló gbé mi wá gangan sánsan? Mufti Ìwó ló sọ̀rọ̀ kan, ó ṣàlàyé bí àwọn ajínigbé ṣe bí wọ́n ṣe jẹ́, níbi tí wọ́n ti wá. Mo wá ní oníkìlà ké bá ń gbọ́rọ̀ la lè fọ̀rọ̀ lọ. Bó ògùn bá jí wọn afọ̀rọ̀ ẹnu tí wọ́n làdó. Gbogbo ọ̀rọ̀ tí bá ń du akèrèǹgbè, odò ni ó tù fún. Kò sẹ́ni tá a sọ̀rọ̀ yìí fún ju gbogbo ọmọ kóòtù òjíire bí lọ. Torí wípé kókókó làrán fàdítí, ọ̀rọ̀ tó sì sojú ìlú ọ̀farasin àwòtá bá ṣe nu ẹnìkan ní ìjà wò. Ẹ jẹ́ kí n sáré bẹ̀ yín pé kẹ́ ẹ bá mi pín prógráàmù yìí kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn, káwọn tó yẹ kó gbọ́ kí wọ́n gbọ́, kó lè débi tó yẹ kó dé, ká lè jọ wá gbó dẹ́kun fún ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire bí, because kì í dé bá ní ayẹrí gbọ̀ngbọ̀n ní kan lọ́rọ̀. Ó sì bà mí kò dùn mí, àní fi wẹ́ni tí ò bà rárá o. Ìdí ni pé ó bà mí kò dùn mí, àní fi wé ẹni tí ò bà rárá. So mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí lẹ́ẹ̀kan sí i. Ẹ má bínú, ẹ bá mi pín prógráàmù yìí, ẹ jẹ́ ó délé kó dóko. Ó nǹkan ń ṣẹlẹ̀ níjọ ara ilé ọ̀gbọ́ mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ilẹ̀ Yorùbá ti wà nínú ogun. Kọ́lọ́hún ọjà àjà alájàyè, kọ́lọ́hún mú wa borí ogun ọ̀tá tó yí wa ká. Olórin kan ló kọ́ ń jò ní ogun yìí kì í ṣe tèmi, ogun yìí kì í ṣe tèmi, ogun yìí kì í ṣe tèmi, ṣùgbọ́n tolúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni. Ogun tó yí ọ̀ká ọ̀rẹ́ mọ́ bẹ̀rù sádùúró jẹ́, bóyá ogun àgàn ni. Ọba tó gbọ́ tí Àná tó sọ Àná dọlọ́mọ, abá ò ṣe é ságbà gbọ́ ogun ayé rẹ̀ ò mọ́ ní tolúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni. Ogun yìí kì í ṣe tèmi, ogun yìí kì í ṣe tèmi, ogun yìí kì í ṣe tèmi, ṣùgbọ́n tolúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní. Ìlú Nàìjíríà tó wù ọba ọ̀run, èé ṣe tẹ́ ó fi kú Sínú ìyàn yìí o. Ẹ rántí Samaria, orílẹ̀-èdè ńlá, arábó ti tóbi tó, ìyàn náà mọ́ níbẹ̀ débi tí wọ́n ń pọ̀ ọmọ jẹ. Ṣùgbọ́n Ọlọ́run wa ó wọlé látọ̀run wá, ó yí ìgbà wọn padà, wọ́n ń jẹ, wọ́n tún ń mu. Nàìjíríà, má bànújẹ́, ogun ayé rẹ̀ o, mo ní tolúwọ Ọlọ́run àwọn ọmọ ogun ni. Ogun yìí kì í ṣe tèmi, ogun yìí kì í ṣe tèmi, ogun yìí kì í ṣe tèmi, ṣùgbọ́n tolúwọ Ọlọ́run àwọn ọmọ ogun ni. So bó ṣe kọrin òun nígbà náà nù. Ẹ dákun, ẹ bá mi pín program yìí láàrin ìṣẹ́jú kan, láàrin ìṣẹ́jú kan. God bless you, sir. God bless you, ma. God bless you, friend. Mi ò ní wáyé tì nígbà kọ̀ọ̀kan, a ní wàrà wa tì. Ọlọ́run ní fi wá wọn ra wa. Ok, mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Alright, pápápá ńlá máa ṣe. Kí ló dé? Àwọn èèyàn mi ò tí ì wọlé lórí YouTube. Ẹ jẹ́ kí n dọ́gbọ́n dúró dè wọ́n díẹ̀. Kí ló dé? Ṣé network ni? Ó yẹ kí wọ́n ti wọlé. Bàbá mi share program yìí. So now, ká tó gbọ́rọ̀ tí Mufti sọ, ẹ̀já kọ́kọ́ ka ọ̀rọ̀ tó jáde lọ́dọ̀ Mufti náà. Ṣùgbọ́n ẹ bá mi pín, ẹ jẹ́ kó káwọn èèyàn díẹ̀ wọlé sí i, ká má fọ̀rọ̀ ṣòfò, kọ́rọ̀ wọ́n mọ́ dàbí ẹni tí ń jó àsán kan ìlú àkọ àbí akọrin ìlélégbè tí ó yàtọ̀ sí ẹni tí ń jó àsán kan ìlú. Network yẹn ni òjò tó sì rọ̀ lọ́fàá. Mo kí ẹ̀yin èèyàn mi tó wọlé lórí Facebook. Mi ò ní wáyé tì, ìbànújẹ́ ò ní kàn yín. Ẹ̀já fi eléyìí ṣèfàjẹ́. Bandits cannot speak for Islam or call for Sharia. Látàfin Mufti ló ti jáde, because ròyìn tá a gbọ́ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ròyìn tá a gbọ́ òun ni wípé àwọn aráabí nínú tí wọ́n fẹ́ fi àwọn ọmọ wọn yìí sílẹ̀, ọ̀rọ̀ Sharia ń bẹ ń bẹ, pé wọ́n ní ká fọwọ́ sí òfin Sharia, wọ́n làwọn tó fi wọ́n lẹ̀. Àwọn tí ń bẹ́nu àhámọ́ sọ wípé kò sí ń tọ́jọ́, pé wọn ò fìgbà kankan béèrè bẹ́ẹ̀, torí àwọn táwọn wà lọ́dọ̀ wọn gan-an, wọn ò fi tìpátìkúùkù máwọn kírun tàbí káwọn yí padà sí mùsùlùmí. So wá ní it is both surprising and misleading to hear claims that bandits and criminals are demanding Sharia. Individuals who engage in kidnapping, banditry, murder, and other criminal activities are acting in direct violation of the teachings of Islam and the principles of Sharia. Sharia is a constitutional right of Muslims, and every Muslim has the right to practice and seek its application within the framework of the law. However, its implementation must follow lawful, established, and legitimate procedure. Well, why then do some people persist in linking criminal acts to Islam? Are we expected to believe that those who openly disregard Islamic teachings are sincerely advocating for the very laws and values they violate on a daily basis? Attributing the actions of criminals to Islam serves neither truth Not justice. It only promotes misunderstanding, fuels prejudice, and distracts from the real issues at hand. Those who spread those narratives should be asked to provide evidence rather than rely on assumptions and stereotypes. Truth and falsehood cannot remain equal forever. False narratives may gain temporary attention, but in the end, truth will prevail. Mufti Media. So, bá a ti gbọ́ nìyẹn o. Àwọn èèyàn mi ò tí ì wọlé náà. So níbo ni àwọn èrò mi lọ? Níbo ni àwọn èèyàn mi lọ? Ok, pápápá, ẹ jẹ́ kí n deliver message mi. Àwọn èèyàn tó bá dé, wọ́n mọ̀ bá ń bẹ̀, torí iṣẹ́ pọ̀ nínú ọgbà àjàrà, alágbàsí ò tó nǹkan. Information pọ̀ tí mo fẹ́ release fáwọn èèyàn, tí mo nígbàgbọ́ pé àwọn tó bá ń débẹ̀, wọ́n mọ̀ bá a. God bless you. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ fi ọwọ́ yín gbé àgbéyé ọmọ, ẹ bá mi share program yẹn. God bless you, sir. God bless you, ma. God bless you, friends. Ìbànújẹ́ ò ní kàn yín, àkàndò ò ní mú yín lọ́wọ́. God bless you, sir. God bless you, ma. Bẹ́ẹ̀ ṣe ń wọlé òun, ẹ bá ń pín kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn. Lo and behold, lọ́pọ̀lọpọ̀ gbà, reaction Mufti, ìsọwọ́sọ̀rọ̀ rẹ̀, ìkórìíra tó ní sẹ́sìn míì àti akatakítí ẹ̀sìn rẹ̀ kò jẹ́ ká ní i lọ́kàn pé à ọgbọ́n máa ń yanu aṣiwèrè náà. Gbogbo ọ̀rọ̀ tí Mufti sọ níbí ńlọ correct. So Kennedy, ọ̀pọ̀lọpọ̀ tí Mufti sọ làwa yìí náà ti sọ sẹ́yìn. Ó túmọ̀ sí pé kì í ṣe pa kàn ń wí kátikàti tàbí ń tó bá wa lẹ́nu. À ń sọ reality àti bí nǹkan ṣe ń lọ àti tí ó ṣẹlẹ̀. Now, ẹ gbọ́rọ̀ Mufti.
Ṣe é ráwọn ọ̀daràn tí ń ṣe fact ní kẹ́ ẹ gbọ́ dáadáa, kí DSS gan sì máa gbọ́.
Fact ní kẹ́ ẹ gbọ́ dáadáa, kí DSS gan ó sì máa gbọ́ reality.
Chad ni, Niger ni, Cameroon ni, ààyè àwọn intelligent agent àwọn orílẹ̀-èdè ńláńlá ni.
Ṣé ń gbọ́rọ̀? Chad o, Niger, Cameroon, ààyè àwọn intelligent agent àwọn orílẹ̀-èdè ńláńlá ni. Ṣé ẹ gbàgbé níbi tá a sọ pé àwọn onísùmọ̀mí yìí ti wọlé lélẹ́yìí? Chad, Niger, Cameroon, Mali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ńbẹ ni wọ́n ti lọ háyà wọn wá. Àwọn olóṣèlú ló lọ pe àwọn ẹni ẹlẹ́ni wá jẹ́jẹ́ wọn, wọ́n jókòó. Lóòótọ́ làwọn èèyàn kan ń train wọn. Njọ́ àjùbà láníran àdágbó, njọ́ ogun bá lè láníran alágídí ọmọ. Kò sílùú tí ò lálágídí ọmọ, torí ajá òde ńlá ìṣe kan ajá àlélẹ́yìn. So àwọn kan ń kó àwọn ajagun ta, wọ́n ń kọ́ wọn jọ, wọ́n ń kó wọn jọ, wọ́n dẹ̀ ń kọ́ wọn. Kò sí ìlú tí ó yẹ kó lájagun ta, kò dẹ̀ sí ìlú tó yẹ kó lájagun ta. Ilé ayé ò bá wà peaceful ká ní ò sí sùnmọ̀mí, ká ní ò sí ìtàjẹ̀ sílẹ̀, ká ní gbogbo ata àmọ́ rere là ń ṣe rere, gbogbo ata àmọ́ dáadáa là ń ṣe dáadáa, ká ní ò sí ìyànjẹ. Ìyànjẹ ní jẹ́ ká ní lọ́kàn láti béèrè ẹ̀tọ́.
Bàbá fẹnu béèrè tí wọn ò fún wa láfi tìpátìkúùkù ṣe láàkì wèrè bọlẹ̀ pé wèrè la fi ń wo wèrè. So, to the best of my understanding, àwọn èèyàn wọ̀nyí, wọ́n kó wọn dé Nàìjíríà ni wọn ò tọ́jú wọn mọ́. Mo ti sọ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Mufti.
Train tí wọ́n recruit àwọn ọmọ ogun fáwọn operation tó jẹ́ special operation fún wọn. Rú àwọn ọmọ ogun yìí táwọn foreigner tí wọ́n ń lò wọ́n bẹ ní Chad, tí wọ́n ní camp tiẹ̀ tó ti train wọn. Owó dẹ̀ ń wá láti abroad fún wọn àti bá àti gbogbo ẹ̀. Àwọn yẹn pọ̀. Ìran Fúlàní Haúsá ni wọ́n pọ̀ jù nínú wọn. Ìran mi náà wà ń bẹ̀, àti Cameroon o, àti Chad o, àti Niger o. Bẹ́ẹ̀ gbogbo tí mo wí yìí nísìn, àwọn alágbára tí ń lò wọ́n ò lò wọ́n mọ́, tàbí kí n sọ pé 90% wọn, wọ́n ti dà wọ́n lẹ̀.
Exactly bá a ṣe sọ náà rèé pé àwọn olóṣèlú tó kó wọn wá, wọn ò náà ní wọn mọ́ nígbà tí ò ti sí wàhálà lẹ́yìn ìdìbò tó wáyé ní 2015. Torí tí wọ́n ṣe mú wọn wá náà nìyẹn. Látìgbà náà láti nísinmi títí dòní. Àwọn yẹn ò fẹ́ lọ mọ́ ni wàhálà dé sí wa lọ́rùn o.
Wọ́n ti wá síjú síbọn. Owó tí wọ́n sì ń fún wa, dọ́là wọ́n fi ń fún wa lówó, wọ́n ń gbádùn òṣìṣẹ́ ju iye tí wọ́n ń kọ́ wọn pé kí wọ́n máa yìnbọn káàkiri fún àwọn operation tí wọ́n ń lò wọ́n fún. Ìbá
God bless you, sir. They were not checkmate. Nobody checkmate them at our border. Mi rántí bẹ́ẹ̀ ni ẹ ṣe put ẹ̀ mọ́, but ìkan náà ni omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. You are very very correct. Ó wà nú àlàyé mi pé ńgbà tí border wa wà too opened náà ló fún ọ láǹfààní láti wọlé anyhow. Ńbò la káwọn custom wá sí? Ṣàṣà ní custom tó fẹ́ iṣẹ́ lókè ọya torí wọn ò ní rówó ń bẹ̀. Àwọn custom tó dẹ̀ iṣẹ́ láwọn border sí, bí wọn ò bá gbà kí wọ́n gbé àwọn nǹkan ìjà olóró wọlé, wọn ò ní rówó. Gbogbo ilé ayé wa, orí owó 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 lọ́ba ló dúró lé lórí. Lo and behold, if you have your money, ó gbé anything kọjá wọlé sí Nàìjíríà tàbí jáde kúrò ní Nàìjíríà. If you have your money and know your ways, because lọ́pọ̀ ọgbà òròjú máa ń ṣe àwọn agbófinró wa, àwọn aṣọ́bodè wa. Tẹ́rù bá ti pọ̀ jù, wọn ò lè check ẹ̀. Ẹ imagine kẹ́ ẹ kó ìbọn tàbí ọta ìbọn kó jẹ́ ìlàjì 911, ọkọ̀ 911 yẹn, kẹ́ ẹ wá kó gàrí lé lórí. Àwọn aṣọ́bodè ò lè sọ gbogbo gàrí yẹn kalẹ̀ kan wò sàlẹ̀. Ọlọ́pàá ò lè ṣe, sọ́jà kankan ò lè dúró oró ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ló fẹ́ kọjá tí wọ́n fẹ́ gba ẹ̀gúnjẹ lọ́wọ́ wọn. So ńgbà tó sì jẹ́ wípé border tiwa, àwọn ológun tiwa, wọn ò ní àwọn nǹkan ìgbàlódé tó lè detect tí wọ́n kàn gbé kọjá lára mọ́tò tí ó dẹ̀ dún pé nǹkan kan bẹ́ẹ̀ ń bí o, nǹkan kan bẹ́ẹ̀ ń bí o, nǹkan kan bẹ́ẹ̀ ń bí o. Bẹ́ẹ̀ bá fẹ́ wọ airport, wọ́n ò fi nǹkan yẹ̀ yín lára wò, ṣé ẹ̀ gbé nǹkan kan sára. Kí ló dé tí gbogbo orú nǹkan báyìí ò lè wà ní border wa? Ń gbọ́ pé tó fẹ́ wọlé tàbí tó fẹ́ jáde náà là ń yẹ̀wò ní airport. Kí ló dé tá a lè yẹ ní tó fẹ́ wọlé àti tó fẹ́ jáde wò ní border wa? Láyé ìgbà kan tí wọ́n máa ń kó mọ́tò tòkunbọ̀ wọlé ní Dìrókò, ẹni tó fẹ́ kó mọ́tò, for example, ẹni tó fẹ́ kó mọ́tò 30, 40, 50 tó fẹ́ kó wọlé lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ ti kọ́kọ́ park gbogbo ẹjọ́ sí gọ̀lọ̀, ìyẹn níbodè Kútọ́nù. Ẹ wà wá sí border, ẹ lọ rí àwọn custom, ẹ lọ rí ọ̀gá wọn, ẹ sọ iye ọkọ̀ tẹ́ fẹ́ kó kọjá, wọ́n sì gbowó lórí ẹ̀. Àwọn ọkọ̀ yẹn ń gbà yẹn, wọn ò kì í ṣe duty ẹ̀, wọ́n ń ṣe duty ẹ̀. Irú mọ́tò bẹ́ẹ̀ làwọn custom tó máa ń padà gbà láàrin ìgboro ń gbà míì, tàbí náà máa máa lé káàkiri. Ṣùgbọ́n ní ìsìn tó jẹ́ pé Èkó ni mọ́tò ń gbà wọlé, kò sí mọ́tò tí ó gbè kó wọlé tí ò ní ṣe duty.
Ní làwọn custom òfin ríṣẹ́ ṣe dàbí alára mọ́ ní tí wọ́n ń jẹ́ ń Kútọ́nù nù. Kò sí custom tó wà ń Kútọ́nù ńgbà náà, kò sí custom tó wà nídìí ìrókò border tí ọ̀yọ́kùn bọ́ bá kan gbélé nù wọn, torí èmi náà gbé side ibẹ̀ ń rí. Ó nìkan ni wọ́n ń tan generator nù ilé wa. Ó nìkan ni o, ọmọ Haúsá sì ni, yóò tan generator látàárọ̀ dálẹ́ ni tí ó bá ti lọ bí iṣẹ́. Òun ló jẹ́ kó yé wa wípé òun yìí fọwọ́ kan salary òun. So ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Níbi tá à ń lọ ni wípé kò sí àbójútó tó dáa láwọn ẹnu òlóró wa. Ṣé Bọ́lá Ahmed Tinubu ò rí nǹkan kan ṣe sílẹ̀ ìrìn báwọn ìjọba tó ti wá sẹ́yìn ò bá rí nǹkan kan ṣe sí? Tẹ́ ẹ bá gbàgbé, nígbà tí wọ́n ti border ní South West, wọ́n ṣí border Òkè Ọ̀yálẹ̀ níbi táwọn Haúsá Fúlàní wà too desperate dé. Wọ́n kó èèyàn wá láti Chad kó wá ṣe registration NIN ní Nàìjíríà. Wọ́n kó èèyàn wá láti Niger kó wá register fún voters card. Ńgbà tí ẹnu bodè tiwa tí ò sí ilẹ̀kùn ń bẹ̀, gbàyàwó ló ṣí sílẹ̀. Ńgbà tí rice wọ́n ní gbogbo south ń bí, wọ́n ń gbé rice wọlé ní north, ní Chad, border Chad àbí nǹkan kan, wọ́n ra rice wọlé ńbẹ̀, wọ́n ń gbé nǹkan jáde ńbẹ̀. Odidi ààrẹ orílẹ̀-èdè yìí kò ṣe rélùwéè sáàrin ìgboro Nàìjíríà o, ó ṣe rélùwéè láti Nàìjíríà dé Niger. Ibi tá a bára wa nìyẹn pápá àpájáre.
Ń bẹ lọ́wọ́ wọn, wọn ò gbà kó lọ́wọ́ wọn. Oríṣi weapon.
Ó ní ìbọn ń bẹ lọ́wọ́ wọn ńgbà tí wọ́n kó wọn wá tán. Ìbọn ń bẹ lọ́wọ́ wọn, wọn ò gbá kúrò lọ́wọ́ wọn ńgbà tí wọ́n ṣiṣẹ́ tán. Wọ́n àti ẹ̀wà àríṣẹ́ òun ṣe. Ó lóríṣiríṣi nǹkan ìjà olóró ló wà lọ́wọ́ wọn, wọn ò gbá kúrò lọ́wọ́ wọn padà.
Ń bẹ lọ́wọ́ wọn, wọn gbà kó lọ́wọ́ láwọn tí ń lò wọn. Ẹ jẹ́ fẹ́ lápèjúwe, Niger lé France kó ń bẹ̀ wọn. France láwọn tiẹ̀ tó train.
Niger, wọ́n ti lé France kúrò lọ́dọ̀ wọn, páwọn ò fẹ́ France mọ́. According to him, France dẹ̀ láwọn tó ti train kalẹ̀ fún àwọn nǹkan yẹn. Ṣé France yóò kó àwọn yẹn dání lọ sílùú wọn padà ni? Tí wọn ò bá wá kó wọn lọ padà, ibo làwọn èèyàn yẹn wà? Iṣẹ́ ìwo ni wọ́n mojú ẹ̀ tí wọ́n mọ̀ ṣe? Ṣé sí àgbẹ̀ ni, àbókò ríro, àbọ́jà títà? Ẹni tí ọ̀kọ́ sí oko òwò tó jẹ́ pé òun ọ̀mọ̀jú kọ́ mọ bábọn sùn, kọ́ mọ bábọn jí lọ, yọkàn máa yẹ̀bọn ẹ̀wò lójoojúmọ́, yọkàn tó máa gbé kabẹ̀. No na o, àdá tá a bá lò yóò di pẹ̀tà ni, ọkọ́ tá a lò yóò mú pẹ̀tà ni, síbí tá a fi jẹun yóò mú pẹ̀tà ni, ààrò tá a dáná bẹ̀ yóò tutù ni. Àbí kí lẹ pé mo wí? So kò sẹ́ni tí ó fẹ́ kí nǹkan òun gbélẹ̀. Làwọn eléyìí fún wa wò pé irinṣẹ́ ní ń bẹ lọ́wọ́ àwọn, irinṣẹ́ ńlá ni, àwọn ò gbọ́dọ̀ gbé jókòó, dandan ní káwọn ò fi ṣiṣẹ́.
Àlẹ́ rí gbogbo African country tí wọ́n ń lé àwọn people yìí, wọ́n làwọn ò fẹ́ foreigner mọ́. Gbogbo ibi tí wọ́n ti ní wọn ò fẹ́ foreigner mọ́, àbí kí foreigner bá wulẹ̀ wá country àwọn bíi Nàìjíríà, Nàìjíríà ò ní ìdí foreigner. Láyé Yar'Adua, àwọn try láti wá ní military base níbí, ìjọba wa ò gbà, house wa ò gbà, gọ́ọ̀mẹ̀ntì ò gbà. Gbogbo àwọn orílẹ̀-èdè báyìí náà ti máa lorú àwọn wọn pé ẹ lọ́ máa dà wọ́n láàmú kí wọ́n lè máa wá ràn lọ́wọ́ àwọn orílẹ̀-èdè ayé.
Ǹjẹ́ mọ̀ pé reality ni máa yìí sọ? Àwọn orílẹ̀-èdè tí wọ́n ń ta nǹkan ìjà olóró, ṣé wọ́n ní ká máa fi mu gàrí ni, àbá ní ká máa fi jẹun, bá ní ká máa fi bára wa jà ni? Nǹkan ìjà olóró tí wọ́n ṣe ṣe bí ká máa fi pààyàn ni. Bí ọ̀bá wa sógun, bó ni wọ́n ṣe rí lò, bó lọ́jà wọn ṣe yá? Ètí agbẹjọ́rò tó gbàdúrà kọ́ lọ́mọdé òun ọ̀rẹ́jọ́ rí kò sí. So àwọn náà ni ó kó nǹkan ìjà lé wọn lọ́wọ́, ẹ lọ́mọ dàrú. Pàtó bá dàrú gùdùgùdù tí wọn ọ̀rọ̀ náà bá yọ, wọ́n wàá pè wá pé ká wá gbà wọn kalẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lèmi àtẹ̀yìn ṣe ń clamor, ẹ má jà fi gbéraga sí jàre, ẹ jẹ́ kí president ó consult àwọn Amẹ́ríkà, ẹ jẹ́ kí wọ́n pe China, bí wọ́n bá ní ìdí ẹ̀bùn wọn kan sọ fún wọn kí wọ́n bá wa ṣe lé, kí wọ́n bá wa ṣe tọ̀hún. Èmi àtẹ̀yìn gbàgbé wípé Ajá kankan ò torí olówó ẹ̀ sọdẹ. Bá Amẹ́ríkà ó bá ràn wá lọ́wọ́, wọ́n gbé sí condition. Condition wo lọ́wọ́ àfẹ́fọ́ wa rí tí wọ́n ó tún fi fìnira kún ìnira fún wa? Bàbá ìgbà Amẹ́ríkà láàyè kó ní base ọmọ ológun nílẹ̀ yìí, kò sí fọkànbalẹ̀ mọ́, because wọ́n mọ̀ tí ọ̀dọ́ wa sọ̀kò síbì kan. Àwọn tán bá sọ̀kò, tán bá tọ̀dọ̀ wa sọ̀kò sí, àwọn náà ò ní í ṣe láì láì mọ́ sọ̀kò sọ́dọ̀ wa padà. Amẹ́ríkà àti Israel ló kó wàhálà tí wọ́n bá Qatar, ni wọ́n kó bá Saudi Arabia, ni wọ́n kó bá Dubai. Ńgbà tí wọ́n sọ̀kò sí Iran, Iran dẹ̀ wò ó pé bá pa ò bá kàtì, apá mọ́ kásẹ̀ pẹ́. Gbogbo bíi tí Amẹ́ríkà ní military base sí, wọ́n gbàdo olóró bẹ́ẹ̀. Ẹ̀yin náà fi ìlera lèrálẹ̀ yìí. Iran ò tóbi, ṣùgbọ́n Iran jẹ́ ìlú tó lágbára. Agbára kí ni Nàìjíríà ní? Ṣé ẹ wo ogun Iran, ẹ wo ogun Amẹ́ríkà, ẹ wo ogun Israel? Ẹ ti rí bàálù tí máa ń su àdó olóró, tí ó kàn máa yàgbé àdó olóró kalẹ̀ báyìí, wọ́n kàn máa lọ náà ni, yóò kàn máa yàgbé àdó olóró ibi igbó tí kọ̀ọ̀kan bá bà, ayé wọn ti ta. Kò sẹ́ni tó fẹ́ jẹ Nàìjíríà run tó ní ìdíjúrú bàálù mẹ́ta bẹ́ẹ̀ lọ. Yes, bàálù yẹn ò gbọ́dọ̀ kọjá láàrin Èkó lọ bọ̀ látàárọ̀ dálẹ́ kí gbogbo Èkó ọmọdé rú. Amẹ́ríkà ní tí wọ́n fi mú àdó olóró, Israel ní tí wọ́n fi mú àdó olóró, Iran ní tí wọ́n fi mú àdó olóró, China ní tí wọ́n fi mú àdó olóró, tó yìí jẹ́ pé tẹ́ bá jù sọ́dọ̀ wọn, kíní ọ̀hún hàn lójú ọ̀nà. Moment tẹ́ ti release àdó olóró lónà, ó ti dìde láti ibi tó wà, yóò lọ pàdé ẹ̀ lójú ọ̀nà, kò ní jó dénú ìlú débi tí ó ṣèlú níjàmbá. Lo and behold, Nàìjíríà ò ní kankan bẹ́ẹ̀ o. Agbára kọ́bọ̀ kò sí lọ́wọ́ wa. Ẹ̀rí gbà tán ra jet mẹ́rin àbí márùn-ún, fighter jet mẹ́rin àbí márùn-ún, ṣèkọ́lẹ̀ ń ṣàjọyọ̀. Ẹ lọ wo iye fighter jet tí Amẹ́ríkà ní, ẹ lọ wo iye tí China ní, ẹ lọ wo iye tí Japan ní, ẹ wo iye tí Iran ní, ẹ wo iye tí Israel ní. So àwọn wọ̀nyí, wọ́n wà nínú àwọn tí ń dá wàhálà lẹ̀ káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà. Wọn ò fẹ́ kí ìsinmi ó wà níbi kankan. Wọ́n bá ti dá wàhálà lẹ̀ ń bí, wọ́n bá ti wọ́n búgà sí ni owó làwọn nà. Àwọn tí ń jà yí, àwọn kan ló fi wọ́n lọ́kàn balẹ̀. Àwọn tí ń jìyàn gbé, àwọn kan lọ́rán wọn ń ṣẹ́. Dojúmọ́ ni wọ́n sì ń wọlé sílẹ̀ Yorùbá. Wọn ò rọ́nà láti lọ sí South East mọ́. Àwọn Niger Delta ò fún wọn láǹfààní láti wá mọ́. Ilẹ̀ Yorùbá ló kù lọ́rọ̀ wọn.
So tí ẹnìsìn ní tí a fi máa jẹun nù, ìlú tí ó bá ti ní fọkànbalẹ̀, wọ́n ní expert làwọn láti fi hàn lọ́kànbalẹ̀. Tí ẹ bá ti ń pariwo báwọn, wọ́n wà ló kó ọmọ ogun wọn wá, ẹ wà máa sanwó tọ́ra àwọn bọ́n ṣe wà wọn ti ná, wọ́n invest pọ̀ lórí nǹkan ìjagun, lórí ọmọ ogun. Owó tí wọ́n ń rí lù wọn ọ̀ka wọn. Amẹ́ríkà, 755 military base, báràkì ológun 755 ló ní lágbàáyé. Kí ni tó mẹ́? Nàìjíríà ní ẹyọ kan iná ní ti bẹ́ẹ̀ nù Nàìjíríà. Kí ló dé tí wọ́n fi ní 755? Britain ó ní iye tiẹ̀ more than 300. France ó ní iye tiẹ̀ bẹ́ẹ̀ more than 200, tí wọ́n sì ní ìjà tí máa náwó lé lórí. Tó bá bẹ́ẹ̀, àwọn invest lórí pé a fẹ́ máa ẹ máa gbà wá pé ká máa bá yín sọ yín. Àwọn aráàlú làwọn ò fẹ́ yín, ẹ ṣe máa sọ wa sáwọn náà ní sọ́jà wa àlọ́lọ́pàá tí a ní. Àwọn tí wọ́n máa lò láti dàlú lùrú, àbí bí kí wọ́n parọ́ pé kankan ṣẹlẹ̀ kò dẹ̀ ṣẹlẹ̀, àbí kí wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé.
Now, daddy mi kan àbẹ́gbọ́n mi kan béèrè ń bí wípé ṣé France ló rán àwọn adàlúrú wá sí Nàìjíríà? No, ẹ má gbàgbé, níbikíbi tẹ́ bá ti lo tọ́ọ̀gì òṣèlú lásìkò òṣèlú, tẹ́ kó nǹkan ìjà olóró fún wọn, tí dìbò lọ tán, tẹ́ ẹ̀ béèrè lọ́wọ́ wọn padà, ẹ wá yọ̀ǹda kinní ọ̀hún fún wọn, ó wà lọ́dọ̀ wọn. My brothers and sisters, wọn ó lò ó láti fi fọ́lé onílé lọ́la, torí wọn ò lè déédéé tọ́jú ẹ̀ sínú ilé. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tẹ́ni ń sọ, àwọn tí France ti train kalẹ̀ pé wọn ó lò, ṣùgbọ́n tí wọn láǹfààní àti lò ńgbà tí Nìjẹ́ sọ pé kí France ọmọ lọ lù wọn, àwọn ò fẹ́ wọn mọ́.
Wọ́n padà lo nǹkan tó wà lọ wọn. Wọ́n dẹ̀ tó ń ríran lọ́wọ́ owó gbà torí àwọn kan ń ṣe sùnmọ́, wọ́n ń invest, wọ́n ń rí owó lórí ìgbésùnmọ̀mí yìí. Àwọn tó ń jìyàn gbé tí wọ́n béèrè ₦50 million, tó ń gba ₦70 million, ₦200 million láti release èèyàn, ₦15 million, ₦20 million. Sáwàdà lẹ́rù pé wọ́n ń ṣe ni? No now.
Àwọn nídìí àwọn irú rẹ̀ làwọn yìí tá bá ti ń jíyàn gbé báńkì ní sígbà tí gọ́ọ̀mẹ̀ntì ò ní máa tọrọ káwọn èèyàn máa pọ̀ kán lè bá a máa rówó lára wọn. Ọ̀nà kan nú ọ̀nà àwọn ọ̀daràn ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ara àwọn ọ̀daràn kan wà mẹ́tọ́ pé ẹ̀rẹ́ kọ̀ wá lò wọ́n báyìí gẹ́gẹ́ mo ti sọ bọ̀, wọ́n sì fẹ́ máa wá owó. Fúlàní kan sọ lórí social media tó wọ́n gbọ́rọ̀ rẹ̀, òdodo ọ̀rọ̀ ni tí ń sọ. Ó ní wọ́n sọ pé àwọn ẹran táwọn kó lọ sọ́jà tá bá ti jí wa gbé ń bì, ó ní gbogbo àwọn tí wọ́n ń wá òun kì í ṣe Fúlàní Nàìjíríà, kì í ṣe Haúsá Nàìjíríà, kì í ṣe àwọn ọmọ Nàìjíríà. Ó láti ìta bíi Chad, bíi Niger kankan náà ti ń wá. Ó ní kódà tí wọ́n máa ń pè tó ní wọ́n máa jí Fúlàní náà gbé bẹ́ẹ̀ ni. Ó ní tí wọ́n máa ń pè, àwọn máa gbọ́ tí wọ́n máa sọ yìí pé àwọn ẹran táwọn kó lọ sọ́jà, táwọn bá ti tà, àwọn bọ̀ wálé. Wọn ní wọ́n tó máa ṣàdúrà fún pé dáadáa léde o. Àwọn bí àwọn ọmọ tí wọ́n kó ilẹ̀ ẹran tí wọ́n ń wí, tí wọ́n bá ti sanwó wọn, owó làwọn fún wọn máa lífù lu wọn. Ẹ lọ wọ̀ dáadáa, àwọn ajagun ta ni.
Now my problem is this: bó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí tí wọ́n wá sọ ìlú orílẹ̀-èdè Nàìjíríà bí South West di odò àjẹǹjẹ tó ń jẹ, ibi táwọn ó ti máa kúndùn, ibi táwọn ó ti máa dá wàhálà lẹ̀, táwọn máa gbowó, táwọn máa lọ, ṣé Nàìjíríà náà ló open tó bẹ́ẹ̀? Bàbá open, sáà lè close ni? Sáà lè panu wa dé ni? Sáà lè pa border wa dé ni? Sáà lè tún lù wá ṣe ni? Ṣé ò sí solution rárá ni? Ẹjọ́ kọ́ ni solution, ìgbésẹ̀ ni solution.
Àwọn ajagunta ni, kò sẹ́ni tí ò lè háyà wọn o. Ajagunta ni wọ́n, wọn ò lẹ́sìn, nítorí pé lù wọn Islam lọ gbàbẹ̀ náà fi lè máa jó kọ́ mùsùlùmí, àbí wọ́n fi lè máa múra bá ṣe múra ń lù wọn náà lẹ́sẹ̀ rí sẹ́ múra lọ́dọ̀ wọn. Wọn kì í ṣe Fúlàní Nàìjíríà.
So solution ò ní pé àwa fúnra lára wa ńlá agbára wa lẹ̀ lọ wọn. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo ti wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé n ò ní lo àmì fàágùn fún, n ò sì ní pẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Point ń bẹ nínú ọ̀rọ̀ tí Mufti sọ ni mo ní kí n jẹ́ kẹ́ wá gbọ́ n pé Mufti sọ reality o lórí eléyìí o, bó ṣe rí gẹ́lẹ́ iná ṣe sọ̀hún. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ má gbàgbé o, mo ní two three bedroom flat tá a fẹ́ tà ní Ṣàgámù, Ìṣàgá Olómù Àpẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo. GRA extension ló wà, GRA extension ló wà. Three bedroom flat tuntun ní tán ẹ̀sẹ̀ parí ẹ̀. So ẹnìkan béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀ tán fi fẹ́ tà á? Yeah, fantastic question. Ẹni tó kọ́, wọ́n relocate sí abroad, wọn ò dẹ̀ ṣetán láti wálé for now. So reason nìyẹn. So n tí ó fi wà ńlẹ̀ tàbí tí wọ́n gbé fún tenant tí wọ́n máa balẹ̀ jẹ́, máa pè wọ́n ní gbogbo ìgbà, they don't want it. That's the reason why tán fi fẹ́ dispose ẹ̀, wọ́n fi fẹ́ tà padà. So like I said, wọ́n ẹ̀sẹ̀ parí ẹ̀ ni. Nǹkan ẹyọ kan tí wọn ò tí ì ṣe ń bẹ̀ náà ni pé wọn ò tí ì fa wáyà. Gbogbo iṣẹ́ tó kù bá pátá ni wọ́n ti ṣe. Wọ́n sì fence sí, ó ní gate ọ̀tún àtòsí ẹ̀, ilé ń bẹ iwájú àtẹ̀yìn ẹ̀, ilé ń bẹ ìhàrin. Estate ńlá ni tó jẹ́ pé ilé ńlá ńlá náà ló wà ń bẹ̀. So bẹ́ẹ̀ bá ní interest sí, ₦45 million ni ló ń lọ. Tẹ́yìn gan bá débẹ̀, máa mọ̀ pé ilé tó ju owó ẹ̀ lọ ni, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ dispose ẹ̀ ló jẹ́ kó gba ₦45 million. Bẹ́ẹ̀ bá ní interest sí, ẹ wà lágbègbè Sàgám, àbẹ́yìn náà ẹ ti ń wálẹ̀ tẹ́ fẹ́ fi kọ́lé ságbègbè Sàgám, àbẹ́ fẹ́ kọ́lé ságbègbè Sàgám, tẹ́ bá fẹ́ wo bẹ̀ tàbí tẹ́ bá fẹ́ fídíò bó ṣe rí, máa send ẹ̀ sí. Ẹ jájọ sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn èèyàn kan máa ń pè mí directly lórí fóònù mi. Tí n bá open fóònù mi nìsín, àwọn tó ti pè mí lé ní àti lé ní 20. Kì í ṣe ti gbéraga ní ọ̀jẹ̀ ń pick ẹ o. Òfin ni àtìlànà kálukú, bí kálukú ṣe ń ṣètò ilé ayé ọ̀tọ̀ọ̀tọ̀.
Kéèyàn pè mí 100 times, direct call, mi ní pick ẹ o. Mi ò kí ń pick ẹ, mi sì ní pick ẹ for anything. Kódà kó jẹ́ ẹni tó fẹ́ fún mi lówó, I won't pick it. Ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí anything, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Mo ti máa highlight ẹ̀ láti jọ́ kẹ́ni tí mo ti lórí social media. Ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ já sọ lórí WhatsApp. Mo máa ń clarify ẹ̀. Àwọn èèyàn tó dẹ̀ ń pick nọ́mbà mi gbọ́ nǹkan tí mo sọ, but àwọn èèyàn míì ṣe ń ṣáà máa ṣe nǹkan tí ó máa against will yín. So bẹ́ẹ̀ yẹn pè mí 100 times, I won't pick it. I cannot pick it. I don't pick it. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Communication rọrùn nowadays. Lórí WhatsApp, èèyàn lè communicate with calling, audio call, video call, text message àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, message, voice note àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, courtesy demand, tó bá fẹ́ discuss pẹ̀lú èèyàn lórí WhatsApp, láti send message, "Hello," then n tí mo fẹ́ discuss lélẹ́yìí, èèyàn lè brief ẹ̀, ó máa call attention. Kò sẹ́ni tí ò kí ń respond sí WhatsApp message tàbí message. Ó depend lórí message yẹn gangan. I'm a businessman. You send me hello, mo ti dá yín lóhùn, hi. Mo expect kóńtàn ó go straight to the point. N tí mo fẹ́ discuss lélẹ́yìí, kì í sí láti máa béèrè ilé, béèrè ọ̀nà. Àláfíà ni mo wà lọ́jẹ́ kẹ́rí mi lórí ètò. Yorùbá ní sára lè àbí òle, kì í ṣe ń tọ́ wà lóde tí ń jó látún béèrè lọ́wọ́ ẹ̀ bára balẹ̀ àbí òle, àti mọ̀ para rẹ̀ le already. So that is all. God bless you. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi o, Awikonko TV àtònídèmọdè TV. Gbogbo èèyàn tó fẹ́, tó nífẹ̀ẹ́ sí èdè àti àṣà Yorùbá, ẹ máa lọ sí Onídèmọdè TV láti máa wo Onídèmọdè Game Show. Kù iṣẹ́ ní móríṣẹ́ yá. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ o. Ilé wa ò ní dílé onílé. God bless you.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóníjàmbó rẹpẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.